Praise the Lord. Ẹ jẹ́ kí a jókòó. A dúpẹ́ Ọlọ́run níbi tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa àti níbi tó ràn wá lọ́wọ́ dé. Mo kí àwọn àlùfáà Ọlọ́run tí wọ́n wà pẹ̀lú wa nínú ìsìn yìí. Ìbẹ̀rẹ̀ Ọláyínká Ọbájìmú, Ìbẹ̀rẹ̀ Vinci Àjùwọ̀n, Reverend Ọlátúnyè Kútọ́lá. Mo kí gbogbo wa, mo kí gbogbo àwọn akọrin pátápátá, gbogbo àyè ajíhìnrere, akàwé mímọ́ àti oníwàásù àti gbogbo àwọn òṣìṣẹ́ nínú ọgbà àjàrà. Bákan náà ni mo kí màmá ọlọ́jọ́ ìbí, màmá wa Abọ́sẹ̀dé Cecilia Aya Akínsànyà, pé ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Lórúkọ Jésù, ẹ̀mí àṣọpọ̀ ọdún láyọ̀. Mo kí gbogbo ẹ̀yin ọmọ pátápátá pé ẹ kú ìnáwó. Mo mọ̀ pé ẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, ẹ dẹ̀ ti ná ọ̀pọ̀lọpọ̀ owó. Mo fẹ́ kí yín lọ́pọ̀lọpọ̀ tó pé ẹ fi sọ́kàn láti wá ṣe ìsìn fún màmá ní ṣọ́ọ̀ṣì. Àwọn mìíràn wọn kì í kà kún pé ká kọ́kọ́ fi tolúwa ṣáájú. Ohun tí wọ́n máa ṣe ní reception ló máa ń jẹ wọ́n lógún. Mo kí yín lọ́pọ̀lọpọ̀ èèyàn wọn fún ìtẹ̀ṣe fún màmá yìí lórúkọ Jésù. Àwọn ọmọ rere á ṣe jù bẹ́ẹ̀ lọ fẹ́yìn náà lórúkọ Jésù, ojú òní tì í. Mo kí gbogbo ẹ̀yin ará àti ọ̀rẹ́ tó wà lábẹ́ sí ẹ̀kú àtàrà gbogbo àwọn tá a ti dé láti aago 10, àtàwọn tá a dé láago 12, àtàwọn tá a dé láago 11. I welcome you all in the name of Jesus. I pray the Lord will continue to shower His blessing upon you and your household in Jesus' name. Mo fẹ́ sọ eléyìí fún wa fún ọjọ́ ìbí màmá. Àwọn ọmọ wọn ti fún ìjọ Ọlọ́run yìí ní ₦200,000 láti fi sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí yìí. Lábẹ́ pàtẹ́wọ́, pàtẹ́wọ́ fún Jésù. Ṣùgbọ́n èmi bàjẹ́ ẹ̀kọ́ Oliver Twist ni mí, mo bàjẹ́, mo máa ń béèrè sí i. Owó yẹn kò ká àkọ́kọ́ pẹ̀lú bí ẹkọ́nọ́mì wa ṣe ní Nàìjíríà. Tí bá kú ní ìkọ̀kan nísìnyí pé ká fi ká lè máa rí i, mo ti wo àyíká, mo sọ fún bọ̀dá Ayọ̀, kò ká ohunkóhun tí a lè sọ. Báyìí pé kìíní yìí ká sọ kò ká, báyìí pé àga kò ká. Ohun tó ká kò ju fáànù lọ, kò lè rà ju fáànù méjì lọ pẹ̀lú ẹkọ́nọ́mì Nàìjíríà lónìí. Àkìlẹ̀ ṣe kan tí a fẹ́ lọ́wọ́lọ́wọ́ nínú ìjọ yìí nìyẹn. Ẹ má bínú, praise the Lord. Mo mọ̀ pé ẹ ti ń kùn bí mo ṣe ń sọ̀rọ̀ owó yẹn. Ẹ má kùn. Ọlọ́run ti gbé yín wá ṣọ́ọ̀ṣì, ẹ dẹ̀ máa rówó ná. Ẹ dáhùn. Àwa lẹ máa máa bá. Ẹ dẹ̀ máa rí iná. Ẹ ṣàmì. Ṣé kí n yí padà ni? Tí bá ti ń pè yín, ẹ lè máa wá. Ẹ ṣàmì. Tí bá ti ní kẹ́ ẹ mú wá, ẹ lè máa rí mú sílẹ̀. Ẹ ṣàmì dáadáa. Bó ṣe rí nìyẹn. Ṣé ní ṣọ́ọ̀ṣì? Àdákú lowó ṣọ́ọ̀ṣì.
DJ.
Tó bá mú gbogbo entrance pọ̀ sí. Alẹ̀. Màmá àìlè ẹjọba tó ń lò.
Sámẹ́sámẹ́ aláṣẹ Èlíṣà kó bàbá bọ́ sétí. Ọlọ́run bàbá lọ́la. Ẹyọ tó bá mi kí bàbá mi tó jẹ́ MSB money. Àwọn ti lù London aláṣẹ Musbau. Bá mi tọ́jú Nayọ́, Nayọ́ mi bákẹ́ bákẹ́ sọ ọmọ wọn lára mọ́kọ́ Èkìtì bàbá Victoria o. Olówó orí ọkọ̀ Susi bèbí àdùnmárà wọn ọmọ wọn lára mọ́kọ́ Èkìtì. Aláṣẹ ọ̀pọ̀ èkìtì 360 land tó bẹ ní Portugal. Ẹ Ọlọ́run bàbá lọ́la. Èèyàn pásítọ̀, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá yíyé. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run láìsí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìwọ ṣe yanu.
Ẹ̀jẹ̀ má ti dààmú màmí.
Àkíyèsí ẹni kò, Abọ́sẹ̀dé, àkíyèsí ẹni kò, àti ẹtì kò máa yọ kó máa dúpẹ́. Àkíyèsí ẹni kò. Olúwa ni yóò dìde nínú ògo rẹ̀. Àwọn mi lò àyíká mi padà sí rere. Àwọn mi lọ́rùn ògo abọ́ ọ̀sán ẹ̀gbọ́n kúrò. Olúwa ni yóò dìde nítorí tèmi ooo. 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 Ẹ ti tóbi tó. Ẹ tóbi. Abọ́sẹ̀dé, orúkọ tó gbà ẹ́ là, òmùnú rẹ̀ ló pa ẹlẹ́rìí ayọ̀. Aládé ìwúrà ní àbíbáyé
Àti eighty. My lifetime, I will give God my lifetime. When I give God my lifetime, He will take care of me. He will never, never let me down. Abọ́sẹ̀dé kò máa jó, I will give God my life. Àyà kìí sọ̀rọ̀ ooo. My lifetime, I will give God my lifetime. My lifetime, I will give God my lifetime. Because when I give God my life, Abọ́sẹ̀dé dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ bá. Àti etí, ọba ní Ọlọ́run ló ṣe yìí. Abọ́sẹ̀dé, ìwọ lè ní táyé tí o. Sísílà Abọ́sẹ̀dé, aya tó sọ̀rọ̀ àtẹ́tì wípé kò lè dákọ̀ rere ṣe. Ṣùgbọ́n orí àánú yẹn gbà, Olúwọ̀run ló bá ẹ ṣe. Abọ́sẹ̀dé, ìwọ lè ní táyé tí o. Àtẹ́tì kò máa dúpẹ́ kò máa yọ̀ lọ́wọ́ lè dákọ̀ rere ṣe. Yeye ṣùgbọ́n orí àánú yẹn gbà, Olúwọ̀run ló bá ẹ ṣe. Abọ́sẹ̀dé, ẹlòmíràn ti kú. Ẹlòmíràn wẹ̀wọ̀n. Ẹlòmíràn ti fi ilẹ̀ tí máa tó ti tẹ́ pa. Ọpẹ́ o, èmi kò lè ṣàìṣọpẹ́. Abọ́sẹ̀dé sí ẹbí kò lè ṣàìṣọpẹ́. Àwọn ìṣèkọ̀ láyìíká ọlọ́dọ̀ rẹ̀. Èmi kò lè ṣàìṣọpẹ́. Abọ́sẹ̀dé tún máa gbọ́ ènìyàn ṣe bí Ọlọ́run ọba. Wọ́n ní kò lè pọ̀ sí i. Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá ẹ̀ ṣe. Wọ́n ní bí ó sì ta àwọn wọ́n láyé rẹ̀ kò lè ní ìtumọ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá ẹ̀ ṣe. Àtẹ́tì wọ́n ní kò sáyé lókè. Wọ́n yẹ kó wẹ́ lókè. Màmá Yọ̀dé lọ́wọ́ lóye. Màmá Bọ́lá Adé lọ́wọ́. Màmá Tóyìn kò sáyé lókè. Màmá Ẹniọlá Adé lọ́wọ́. Màmá Bíkọ́ Sọ̀yà. Cecilia, ènìyàn ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè bọ́ sí i. Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Wọ́n ní bí ó sì ta àwọn, wọ́n láyé rẹ̀ kò lè ní ìtumọ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, Abọ́sẹ̀dé bàbá bá ẹ̀ ṣe. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé kó ẹ lókè. Gbogbo kọlẹ̀ rẹ̀, ìyanu ló. Abọ́sẹ̀dé kò sáyé lókè. Bàbá bí ṣe sọ màmá Yọ̀délé, màmá Bọ́lá, màmá Tóyìn, màmá Ẹniọlá, màmá Bíkọ́. Wọ́n ní kò sáyé lókè. Ó wáyé kó ẹ lókè. Gbogbo kọlẹ̀ mi, ìyanu ló. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ìṣe Ọláyínká Ọlátòrera, bámi tọ́jú Ayọ̀délé. Ọládùnjoyè mi, bámi tọ́jú.
Ọlọ́run bá fún ìgbésí ayé tí wọ́n lò. Mo bá yín yọ̀. Níbi tẹ wá tún lòdì yìí, ẹ ò ní fojú sunkún kankan náà ọmọ yín. Ẹ ò ní fojú sunkún kankan náà ọmọ yín. Láṣẹ Ọlọ́run bá láàyè. Pẹ̀lú gbogbo àtàbá ti jọ ń kóra káàkiri lọ́tún lọ́sì, àdúrà ni. Pẹ̀lú ìfẹ́, wọ́n fi fà á mọ́ra. Long live ma.
Àǹtí Túndé, ó yá, inú mi dùn láti rí yín. Òkè, ó yá, ẹ kọjú sí màmí. Kí lẹ wish wọn?
I wish our beautiful mother a happy birthday, many happy returns, long life and prosperity. Ní agbára Ọlọ́run, nǹkan yóò ní bàjẹ́, kò ní bàjẹ́ lójú yín, kò ní bàjẹ́ lẹ́yìn yín, ẹ pẹ́ fún wa dáadáa lágbára Ọlọ́run. Nínú ayọ̀ la máa ṣe 90 yín mà, a tún máa ṣe 100 fún yín lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Mo ṣe ní ladies first ní òjòwú ni yín, òjòwú ni yín bọ̀dá ayọ̀. Ó yá, kílẹ̀ yín náà wish màmí.
Mama, congratulations.
My wish for Mama, come and listen now, is that when Mama becomes 120, I wish her to be my wife.
Okay, sir. Mama ní Ah. Ẹ bá mi fún àwọn ọ̀gá mi látẹ̀wọ́, Ọkọ Ayọ̀ àti Àǹtí Túndé Olúyẹmí. God bless you. God bless you. Tẹ́ ẹ bá mọ wish tí wọ́n fún màmá, wọ́n ní tí màmá bá pé 120 kí wọ́n jẹ́ ìyàwó àwọn.
No, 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 no.
Ah, oníranù. Mama said her favourite song, tó bá ti di àkókò tí wọ́n bá fẹ́ gé cake, orin yẹn òun ni a máa kọ fún wọn.
Ẹnlẹ́ gbogbo ẹ̀yin tí ẹ jáde láti ilé wa tẹ́ wá bá a ṣe ayẹyẹ ọjọ́ ìbí màmá, bí oníkàlùkù ṣe fi ní sinimá balẹ̀ o, àwọ̀lé àwọ̀lé ló lọ sanwó ọmọ rí aṣèré ilé ìfáwa náà. Màmá ẹ dàgbà, ẹ ti dàgbà, ẹ ti dàgbàlagbà, ẹ dògbò, ẹ ti fọwọ́ pawó, ẹ fìrìgì jóbi, ẹ gbó tòló tòló tòló. Ìdílé ìyá, ìdílé bàbá, àwọn tó ń kiri òní mojú rí yìí láṣẹ ló mọ̀ rẹ̀, a máa gbẹ̀yìn sí dáadáa lágbára Ọlọ́run. Thank you very much.
Ọ̀rọ̀ lákọ̀jù.
Thank you very much, sir. God bless you. Ẹ ṣé, ẹ kú dìde. Ẹ̀yin èmi tí mo ṣì young, èmi tí mo fẹ́ pé 21.
Ẹ tó dáwọ́ lórí ẹ̀.
Àwa lọ́mọ Abẹ́òkúta. Ìlú ọlọ́lá. Ibẹ̀ náà ní ọlọ́jọ́ ìbí sí. Ẹ̀ka ọmọ Lísàbí. Tẹ́ bá fẹ́ Olúmọ, ẹ lọ ṣe bá Olúmọ. Tẹ́ bá fẹ́ Olúmọ. Tẹ́ bá ti dé Kìjà, ẹ dúró wá pa ọ̀tún yẹn. Tẹ́ bá ti dé Kìjà, ẹ dúró wá pa òsì yẹn. Ọ̀nà wo la gbé ta tá ò ní lókè ẹṣẹ́ o? Ọ̀nà wo la gbé ta tá ò ní. Ó dà náà, mo ní ẹ má dènà dẹ̀gbá o. Ìgbà eṣinṣin, ìgbà eṣinṣin kì í dènà lọ́wọ́ ọmọ wa. Jésù Olúwa wa.
Wàhálà yìí, wọ́n lè disappoint mi, ó yẹ kó o ṣeré bí wákàtí kan. Àwọn ọ̀hún, no, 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 no.
Being here today, but I just want to give her the surprise package. Yes. So I'm so glad to be here.
Mọ́mì mi ò tó gbàdúrà fún yín. Ẹ̀mí yín á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé mọ́. Ẹ̀yin tẹ́ ṣe 80, ẹ̀ ṣe 90, ẹ̀ ṣe 100, ẹ̀ kó wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ̀gbọ́n yín ẹ̀ ní síwájú wọn lọ. Àwa ní sanwó ògbẹ́, àní sanwó òtọ̀. Lórí yín, ọmọ tẹ fara bí àti ọmọ ọmọ àti ọmọ ọ̀ta, àwa gbé yín gẹ̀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 . Ẹ wá ní gbọ́jọ́ ọlọ́jọ́ kú, ẹ ní fàìsàn ló gbà, ẹ ní fàìsàn ló gbà. Ó ti ń da fún yín, kò da fún yín mọ́, kò ní ṣẹlẹ̀ sí yín. Ṣé wọ́n rí ìkókó yín yìí? Àjọ máa gbé wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ nígbà tó bá yá. A ní sanwó gbé lórí yín, a ní sanwó ìtàn. Ah, mọ́mì, I'm very happy for you. Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. She is such a wonderful woman. If I don't say it, I get abaramoore jẹ. She's a wonderful woman. But as you are looking at her, if she kick up, no matter what you say, she's going to give it to you in a nice way. But she's such a wonderful. She's good to the fault. So you are so lucky to have her. Thank you very much.
Please, all Mama's children, Mama is already waiting. Gbogbo ẹ̀yin ọmọ màmá, ẹ máa fẹ́ wá bá màmá gé cake, please. Màmí, ẹ má sọ̀kalẹ̀, ẹ lè lọ́wọ́ wọn wá. Bíọ́lá, please let me call them. Bíọ́lá, please let me call all Mama's children.
Àwọn ọmọdé ẹgbẹ́gbẹ́gbẹ́ o, ẹ bá mi gbé ga o.
Òun ló sẹ́kùn mi dẹ̀rín. Àtẹ̀tí ẹ bá mi gbé ga o.
Thank you. Ó yá now. 70, 75, 76, 77, 78, 79, 80.
Àmì àṣẹ.
Ẹ jẹ́ máa bọ̀ níta.
Títí
Mami, ẹ jẹ́ ká pé JESUS láti délé. Ó yá o, Ife J.
A máa kó àṣeyẹ o. Ṣe bẹ́ẹ̀ nù o.
Ife J.
Ah, ṣe wọ́n lè step out? Yeah, where is the come out? So kí ni wish fún mama at 80?
S U.
Yeah, wish fún mama at 80.
Ẹlẹ́ẹ̀kẹta, àpèjẹ la máa fi dé ẹlẹ́ẹ̀kẹta.
Oya, wish fún mama at 80.
Ó yá.
I wish Mama more years nínú ayọ̀, nínú àlàáfíà. Oyè ọdún wọn tó kù, wọn ní fi àìsàn lògbà o. Iṣu ọmọ á túbọ̀ jiná fún wọn o.
Ó yá o.
Àádẹ́rì wọn pẹ́pẹ́pẹ́pẹ́, wọ́n máa ṣe 100, wọ́n máa ṣe 120 lórúkọ Jésù.
Ah, please, all actors and actresses.
Èyí ní gbọ́ àdúrà mi ó ti mọ̀
Ire
Èmi ò ní ṣe
Máa bọ̀ wá ya fọ́tò.
Àmín. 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 Àmín o. Àmín. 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 Ó pè mí méjèèjì láì ṣe. Ó kù ẹ̀ka
Please let all actresses, all actors in the house, all Nollywood actors and actresses, please let's join Mama at the
ẹni tí ó bí ẹni tí ó bí ọ oníkan ẹni tí ó bí ọ oníkan.
Bí ìbọn yà wá tó kù dá.
Ó pè mí ní ìpín tí kò jọ tẹ́nìkan mi ò lálẹ́ o, èmi làmì àṣẹ̀dá látọ̀run.
Ó yà wá tó kù dá.
Bọ́sẹ̀, Ògògó, Uncle Ayọ̀ Olúyẹmí and his wife, Madam Fada Fada Fada, everybody please come and join Mama Ẹsẹ̀ tí ń ro Mama o.
Afẹ́fẹ́ ìrírí ó wá fi mí dọ̀gba ohun gbogbo tó ti jẹ́. Ó dá mi ó sì mí rẹ̀ àṣẹ Elédùmarè ọdún ìlú ẹ̀dá ẹ̀mí ló fi ṣèkọjẹ àkọ́rí kan ojú òpó rẹ̀ orí ìwọ ẹni orí orí kan
Èkí Òòṣà, please all of you come and join Mama. Aunty Teddy Benson, Àyọ̀kọ́ Ọlọ́gẹ̀dẹ̀, Olórí Èmèrè.
ẹni tí ó orí kan ẹni tí ó.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.